You know, they say where there's no information, there is misinformation. When I read in the news media yesterday that I, Adedapo Abiodun, the privileged executive governor of this state for the second time, is being accused of diverting funds meant for the local governments, I had to say to myself that perhaps it must be another Adedapo Abiodun, not my own. Because God knows that this job, I am doing it with every iota of sincerity of purpose in me. I continue to ensure that I'm guided by all the promises that I made in the course of my journey to governor's office. I continue to remind myself that I'm holding this office, this public office, this public trust. I'm holding it as a trustee for and on behalf of all the sons and daughters of this state. I continue to be very dogged, to be irrevocably committed to developing every part of this state equitably and fairly. I continue to respect that besides the state government, there is also another tier, and we are all charged with that responsibility of building the future of this state. So I began to wonder, how could anyone possibly begin to imagine that I will divert funds meant for another tier of government when my party, APC, has formed government 100% in that second tier, particularly state government, local government are but one big family. So naturally, I have been taken aback. But again, they say when two people are relating with each other and they agree all the time, it means only one person is doing the thinking. We tend to have disagreements every now and then. Let us continue to find ways to resolve our differences responsibly. Our preoccupation is to continue to join hands together to build the future of this great state together. State my commitment to ensuring that your tier of government given all the support that you need to make the best to make the best of the opportunity that your people have given you.
Tó mo kí wa kí wa, mo kí wa kí wa ò, gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ ti ń gbọ́ mi àbí tẹ́ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Ìyè Dára kò wé kò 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 ó ní mò ń jẹ́. Mo kí wa kí wa lẹ́ẹ̀kan sí adẹ̀kú gbogbo bó ṣe ń lọ ní Nàìjíríà lónìí. Ṣo fẹ́ gbọ́ òtítọ́ ọ̀rọ̀? Ó jẹ́ má tanra ẹ̀. Tó bá wà lára àwọn tí wọ́n sọ wípé ẹ̀ ń dúró fún judgement ni Tinubu, wọ́n á gbé kúrò lójú ayé tiẹ̀. Ó dẹ̀rù wípé Tinubu á lajú ẹ̀ kalẹ̀, á jẹ́ kán wá kán wòsàn kúrò ní Aso Villa. Disgrace lóòótọ́, kíní yẹn ti rọ̀ lára bàbá, ṣùgbọ́n kì í ṣe bíi ti disgrace. So tẹ bá ń dúró, tẹ ń wá analysis, tẹ ń wáyàn tó máa parọ́ fún yín, 1 billion Obi àti 1 billion Àtíkù, everybody yín ẹ̀ẹ̀mẹ̀yàn tẹ́ ń bá ta Jagaban. Ẹ wo, ìyẹn kọ́ ni mo bá wá. Governor Dàpọ̀ Abíọ́dún of Ogun State, eléyìí of Ogun State, ẹ ṣọ́ra yín o. Eléyìí of Ogun State, ẹ ṣọ́ra yín o. Dúdú yín ti ń láta. Ó ti tó bí ọjọ́ 3 tí case yín ti ń ró, tí bẹ̀bẹ̀ yín ti ń ró pọ́npá pọ́nlá pọ́nlá pọ́nlá. Kí ló dé tó ti ń pè mí left, right, center? Dára, bá wa dá sí. Dára, ṣé ò gbọ́ ni? Dára, ṣé ò rí kíní ni? Mo ní à kí ló lè tẹ́lẹ̀? Ẹ wò, ẹ̀yin ọmọ Ogun State, inú Inú àwọn ọmọ Ogun State ò dùn sí yín, Governor Dàpọ̀ Abíọ́dún. Kí ló ṣẹlẹ̀? Kí ló le tó báyìí? Kò séèyàn kan tó sọ̀rọ̀ yín dáadáa, kò séèyàn tó sọ̀rọ̀ yín re. Bẹ́ẹ̀ ni wípé yín nìkan lẹ́wà tẹ́jẹ́ governor ní South West. Ṣọ́ràn ni na by force. Wọ́n ní 4 years yín àkọ́kọ́ rádaràda. Ṣé wá rí second term yìí? Wọ́n ní ẹ̀kọ́ tí ẹ̀ ready àti ṣe anything. Ńṣe lẹ́kàn ń kówó mi, tẹ́ ń rọ mi, tẹ́ ń rọ mi, tẹ́ ń rọ mi, tẹ́ ń rọ mi. Wọ́n bá dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ níjẹ́ wí bẹ́lẹ̀ bá wí, ẹ máa ní DSS náà lẹ fi ń gbé gbogbo àwọn èèyàn kiri sìn. Wọ́n ní àwọn ọmọ Ògùn State, wọ́n ní Governor Abíọ́dún, ẹ ti wá sọra yín di Ọlọ́run lórí wọn, lórí ayé wọn lógùn State. Léṣù jẹ́ gómìnà. Bàbá ó dẹ̀pẹ̀ ti gbàgbé ẹ ló ẹskísà. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi pe Governor Abíọ́dún ipe kó dijú kan tó lábàá ẹ̀. 4 years mi ti pé, make 8 years. Tẹ́ bá ti wá kúrò ńbẹ̀, àwọn tẹ́ ẹ ṣe bí Ọlọ́run lé lórí lẹ́yìn, àwọn lókùn tẹ́ máa máa bàtà, tẹ́ máa máa bá rìn, tẹ́ máa máa bá jẹ, tẹ́ máa máa bá mu. Ìgbà yẹn gbogbo tó ń gbá lára yín á kúrò. Kí ló dé tí everybody sọ̀rọ̀ yín láìdá? Wọ́n ní ìjọba yín ò dáa, wọ́n lè máa fọwọ́ lágbá wọn lójú lógùn State, wọn ò lè sọ̀rọ̀. Èyí tó tẹ̀ wá ṣe kinní tó wá le jù ń bẹ̀ ní ti ìkan lára àwọn local government chairman. Lẹ́yìn ìgbà tí ẹ ò fún wọn lówó, ẹ tún ń parọ́ pé ẹ kówó, ẹ fi ra àwọn nǹkan kan fún local government. Ẹ tún wá ń fi ọlọ́pàá, ẹ mú lọ́lọ́pàá, ẹ wá fi DSS, ẹ wá lọ fi gbé máa yẹn. Kí ló dé? Lórí wípé ó sọ̀rọ̀. Ok, kí ló wá ṣẹlẹ̀ gangan? Wọ́n ní Governor Dàpọ̀ Abíọ́dún, eléyìí of Ogun State, wọ́n ní gbogbo owó tó yẹ kí wọ́n máa transfer sí ọ̀dọ̀ àwọn local government chairman, wọ́n ní Governor Abíọ́dún, ẹ gbọ́ sà, is it true sà? Àfẹ́ à ń bi yín báyìí ní sìn, torí gbogbo ìbò tẹ̀ ń fọ̀ yẹn kò dẹ̀ kàn wá. Ẹ fọ̀ jẹ̀bú. Ẹ jọ̀ọ́ sà, ibo lẹ kó gbogbo owó sí? Torí látayébáyé láti mọ̀ wípé tí owó bá ti dé ọ̀dọ̀ ẹ̀yin gómìnà tó kàṣàgbòà ẹ, oníkálukú ìyàmútà ẹ dẹ̀ yọ ọ̀bẹ sí kíní tá à ń wí. Ẹ pé ta lára falára, ẹ gbé ta jèrò fàjèrò, tọrọgún lè láì fún tiẹ̀. Ẹ̀yin gómìnà amútiyín, lágbájá amútiẹ̀, local government amútiẹ̀. Wọ́n ní níjọba yín, ẹ̀ tiẹ̀ fún àwọn local government ní nǹkan kan, ẹ kàn kọ́ ṣàwà ń bẹ̀ ṣá. Àwọn èèyàn tó dẹ̀ wà lọ́ndà àwọn, wọ́n ń bínú sí àwọn local government chairman yẹn wípé wọn ò ṣe kankan. Ẹ jọ, ṣé owó tẹ̀ fún wọn lẹ fẹ́ kán lọ ná? Torí mi ò understand yín, gbogbo wo wá understand yín mọ́. Eléyìí of Ogun State, kí ló dé? Ẹ wá sọ̀rọ̀ lẹ wá sọ̀rọ̀ yín dọ́nà, kò sẹ́ni tó lè bá yín sọ̀rọ̀, kò sí nǹkan tó sọ tó wọ̀ yín létí. Wọ́n ní ṣe lẹ ṣe báyìí tẹ dàbí God lè jẹ́ gómìnà tí 8 years yín máa tó pé gbogbo ara yín á rọ̀ ọ́. Kí ló dé? Wọ́n ní ẹ̀kan tí Ṣàngó Ọ̀tà area, wọ́n lẹ àbádọ́n wọn bẹ́ẹ̀ ni pé wọn ò tiẹ̀ sí lára. Kí ni mo tiẹ̀ sọ? Kò ń ṣe the same governor eléyìí of Ogun State náà ni tí àwọn Fúlàní herdsmen tí wọ́n lé àwọn ọmọ Yewa kúrò, táwọn yẹn sá kúrò, tó sàsálà fẹ́mi wọn, tó sá lọ Kútọ́nù, ibẹ̀ náà ti lọ já dúró tó káwọ́ sókè. Kútọ́nù ló padà gbà wọ́n lẹ̀. Apariwo pariwo títí di èní, governor eléyìí of Ogun State Dàpọ̀ Abíọ́dún kò ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n gbọ́. Kò sí atrocity tó wà láyé tí kì í ṣe ojúmọ́ kan àrà kan atrocity ni ní Ogun State of today. Àwọn nǹkan burúkú burúkú lẹ máa máa gbọ́, àfi bẹ́ẹ̀ ni pé kò sí gómìnà bẹ́ẹ̀. In fact, Ṣòwòrẹ́ gan lọbẹ̀. Ṣòwòrẹ́ ní nígbà tó ń dé Ogun State, ṣe ló dàbẹ́ ni wípé wọ́n àbádọ́ òdì ayé làwọn lọ, wọn ò sí lára Nàìjíríà tó exist rárá. Eléyìí of Ogun State, wọ́n ní wọn rí pàtì yín ní Ogun State. Wọ́n ní gbogbo ẹ ti di rádaràda, rédèrèdè, kò sówó, kò sí kankan ẹ̀tọ́ náà ṣe, kò sí kankan tẹ́ tún ṣe. Àwa wí tẹ́ lọ́kọ́ ní kẹ̀kẹ́ NAPEP fún emergency. Ẹ ní tìjú sá, eléyìí of Ogun State. Ìjọ tó ń pín ìtìjú ẹ sí ilé. So gbogbo owó tó yẹ ká ẹ kó kí wọ́n fi ṣe nǹkan fún ìjọba Ogun State, ẹ kàn ń kó, ẹ fi ẹ kó sáìpò ara yín, ẹ fún ti local government. Àwa wí tán, wọ́n wá sọ̀rọ̀, wọ́n complain, wọ́n lẹ kó owó tó yẹ ká ẹ kó fún wọn, wọ́n lẹ kó jẹ. Ṣé irọ́ ni ẹ kó tata ẹ̀ bá ti kó jẹ ńgbà yẹn? Ṣe bí nǹkan tó yẹ kẹ́ ṣe? Ókè o, èèyàn tó sọ̀rọ̀ o, tó ní mo kówó jẹ o, mi ò kówó jẹ o, ó yá o, owó yín rèé o. Ẹ sọ wípé owó rèé, ẹ sọ pé kinní kan, ẹ wá fi ọlọ́pàá mọ́, ẹ fọwọ́ lágbá wọn lójú débi wípé wọ́n tún wá kóra wọn, àwọn àgbàlagbà wọ́n wá bá yín pátápátá. Gbogbo àwọn local government chairman yẹn, wọ́n wá ń dọ̀bálẹ̀, wọ́n wá ṣe kábíyèsí yín lẹ́yìn eléyìí of Ogun State. Abalajọ lára yín tán ní eléyìí of Ogun State, abalajọ yín. Ẹ wá gbọ́, chairman local government tí ó sọ̀rọ̀ wípé Eléyìí of Ogun State, Dàpọ̀ Abíọ́dún, ó ń kówó tó yẹ kí wọ́n kó fún àwọn local government, ó ń kó jẹ. Ẹ béèrè lọ́wọ́ Dàpọ̀ Abíọ́dún, ṣó o kó owó tó yẹ kó o kó fún àwọn local government? Ṣó o fún wọn lówó yẹn kí wọ́n fi ṣe ohun tó yẹ kí wọ́n ṣe? O fún wọn lówó, tó ń fìyà jẹ wọ́n pé wọ́n complain. Irú ìgbésí ayé wo lẹ wálé ayé wá gbé? Tẹ bá ti wá ní agbára títí ní bí orí aáyán báyìí, ẹ wá di wèrè sí gbòòrò. Ẹ ti gbàgbé wípé àwọn kan ló wà bẹ́ẹ̀ lánàá kẹ́yìn tó débẹ̀. Àyè yẹn ṣòfò lẹ́yìn débẹ̀. Ẹ̀yin náà tún ti ṣe titi yín sí, ó ti súnmọ́. Ẹ máa tún kó ṣì dànù, tẹ máa kó ṣì lọ, tẹlòmíì àtún débẹ̀. Ṣùgbọ́n gbogbo nǹkan tẹ bá ṣe síbẹ̀, òun la ó máa ròyìn. Ẹ jẹ́ ká jọ fi tí ara wa gbọ́ látẹnu oníkan ẹni tó fọlọ́pàá mú nígbà tí wọ́n lọ, after tí wọ́n lọ sí ọ̀dọ̀ Governor Abíọ́dún eléyìí of Ogun State, tí wọ́n dọ̀bálẹ̀, tí gbogbo wọn lálẹ̀ jẹ, tí wọ́n dọ̀bálẹ̀, tẹ́ ṣe bí Ọlọ́run bẹ̀, ẹ wá jẹ́ kẹ́ wá ṣe bí kíkan. Ẹ pẹ̀lẹ́, Goliath of our time in Ogun State, eléyìí of Ogun State náà wá ṣe báyìí náà, ṣe bí Ọlọ́run. Ibi tẹ́ ti máa kúrò abẹ́yìn òrí fídíò ìjọ tí Buhari kúrò ní Aso Villa ní seat tó ti máa ń jókòó, tó máa ń ṣe bí Ọlọ́run, gbà tó ń lọ, ó fọwọ́ kan seat yẹn pé, "Ah, gbogbo tó níbẹ̀rẹ̀ ló lópin, ó ga o, seat tọ̀, mo ti ṣe tèmi, èmi ń lọ nìyẹn." Bí ilé ayé ṣe rí nìyẹn, ojú yín á dáńsì máa yìí. Ó wá bẹ̀yìn, ó lóun padà kó jẹ ó tó lẹ̀ kówó fún wọn náà. Ṣe fẹ́ kọ́ máa parọ́ ni? Ẹ wá ní kó parọ́ mọ́ yín ni. Ó tún bẹ̀bẹ̀ lẹ́yìn ẹ̀bẹ̀. Kí lẹ tún fẹ́? Kí lẹ tún fẹ́? Ẹ wá de àwọn èèyàn, àwọn boys yín. Owó tó yẹ ká ẹ fi tún nǹkan ṣe, tó owó tó yẹ ká ẹ fáwọn local government, ẹ lè lọ máa fún àwọn ọmọ àlè, ọmọ ògbóró. Ẹ lọ fún wọn lówó kọ́ máa tẹ̀lé máa yẹn káàkiri. Wọ́n wá ń ṣọ left, right, center, wọ́n ń tẹ̀lé kiri, wọ́n fẹ́ pa á. Governor Abíọ́dún, ṣe fẹ́ pa máa yìí ni? Bóyá kò tí ì yé yín, gbogbo case yín tó ń ṣẹlẹ̀ ní Ogun State tẹ̀rẹ̀ pọ̀pọ̀lọpọ̀ dá sí. Àwa ti wá monitor ẹ̀ báyìí, àti wá fi máa yìí, brother yìí, àti fi kọ́ yín lọ́rùn. Tí ìkọ́kọ́ bá ṣẹlẹ̀ sí eléyìí of Ogun State, ẹ ò ní jẹ́ tán. A máa pariwo yín fún gbogbo àgbáyé lórí social media yìí. Àṣírí yín máa tú. Èyí tí òtí tó wà lẹ́tà àti ìtú àṣẹ̀ṣẹ̀ wá gbé jáde. Ìkànnì yín, ìkànnì yín, ẹ̀dá ọ̀nà rádaràda ni yín.
Bẹ́ẹ̀ làwọn ọ̀rẹ́ mi máa ń gbé. Torí mo nígbàgbọ́ pé iṣẹ́ tá à ń ṣe yìí, tá a bá ṣe tó yẹ ká ṣe, àwọn bàbá tó ti kú àtàwọn ìyá wọn.
Máa tí local government chairman yẹn, tí eléyìí of Ogun State, after tó lọ dọ̀bálẹ̀ fún Goliath Dàpọ̀ Abíọ́dún, ẹ̀yọ́ tó gbọ́ ẹ̀yọ́ ìgbà yẹn ló ṣẹ̀ tó wá gbé DSS. Wọ́n kúkú ti sọ pé ṣẹlẹ̀ dẹ̀ fi DSS halẹ̀ mọ́ra yín. Tẹ́ bá ti fún wọn lówó, ó ti tán. Nǹkan tẹ́ mọ̀ ṣe láyé tiyín náà nìyẹn. Ẹ̀yọ́ àtìgbà yẹn ló wá wà níbi DSS. Ṣùgbọ́n ọmọkùnrin yìí o, ó lóun ò kì í ṣe pé wọ́n wá dáhùn dúró lóòótọ́ náà invite òun, òun dẹ̀ wà ń bẹ̀. Ó ní bọ̀ òun mọ̀ọ́mọ̀ kúkú dúró síbẹ̀ nítorí pé òun sọ fún àwọn DSS wípé wọ́n ti tẹ̀lé òun kiri, òun ti rí àwọn strange faces tó ń tẹ̀lé òun káàkiri everywhere. Tóun ò bá dúró pẹ̀lú àwọn DSS, there is possibility pé wọ́n á yán kéwọn, wọ́n á yí òun lọ́rùn, wọ́n á kọ̀ pàdánù lásán náà ni. Ẹni tó kú ní tiẹ̀ ti gbé lórí kíni, lórí ipò tẹ́ máa fi sílẹ̀. Kíni wèrè máa yẹn náà ti wá kúrò sí ní ọ̀dọ̀ DSS. Òun ló ń sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ jẹ́ a máa gbọ́ ohun tó ń wí.
Lọ́wọ́ wa. Bí mo fi kún á bèrè lọ́wọ́ àwọn ọmọ mi, á bèrè lọ́wọ́ àwọn ọmọ mi. And ìwọ̀nba tá lè fi ṣe ń bíbà lẹ́nu ìgbà tí mo dé bíbà yìí, ìwọ̀nba owó pẹ́pẹ́pẹ́ tí à ń rí la fi ń ṣe. Àtìgbà tá ti wọlé chairman, because ní Nàìjíríà, ọ̀nà mẹ́ta máa ń gbowó sí. Nàìjíríà bá ti rí owó oṣooṣù, àwọn ti federal, àwọn Àbújá máa gba tiwọn, wọ́n máa fún àwọn state ní tiwọn, wọ́n máa fún local government.
Ṣé ń gbọ́ àlàyé tí máa yìí ṣe? Ó ní oṣooṣù tó bá ti gbowó wá, federal gba tiwọn, state á mú tiwọn, wọ́n á dẹ̀ fún àwọn local government ní tiwọn.
Ní Friday tí mo lọ, wọ́n ní kí wọ́n fẹ́ àwọn ẹ̀ bá mi sọ̀rọ̀. Mo lè débẹ̀ lọ́dún tó kí ló ń ṣẹlẹ̀ ní báyìí máa ń pè owó nílé ìgbà Ọ̀ṣọ́bà àti ìgbà OGB. Tó bá ti débẹ̀ yẹn, wọ́n á pe àwọn chairman local government, wọ́n á lè fún wọn lówó ti local government wọn. Mo ní sìn ₦1 wọ́n ń fún wa.
Ṣé ń gbọ́?
Ẹni kí n wá tọrọ ìdáríjì tí wọ́n á ṣe ní ìdáríjì òun fẹ́ sọ̀rọ̀, ṣé pé irọ́ ni mo pa pẹ̀lú pẹ̀lú mo sọ? Mo kúrò náà, ìlú lè máa bá àwọn yòókù mi kí wọ́n máa yọ máa ṣe. Bàbá yọ mí kò ní sẹ́mi tí mo ṣe kó tó di pé mo.
Ṣé ń gbọ́? Tí federal bá mú tiwọn, tí state mú tiwọn, ẹ̀ dẹ̀ fún àwọn local government ní tiwọn, káwọn náà ṣiṣẹ́ tó yẹ kó ṣe. Tí federal bá ti wá mú tiwọn, ńṣe ni governor eléyìí of Ogun State, Dàpọ̀ Abíọ́dún, àtọwọ́ títí ẹ o àti ti local government, ńṣe ló máa kó sábẹ́ ẹ̀ ṣẹ̀dẹ̀ fi ṣe kankan. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀pọ̀ rípọ̀ ìyà ń jẹ àwọn ará Ogun State àti ẹ̀mọ̀gbà tẹ́yìn fẹ́ pín palliative tiyín.
Ṣé cup kan family mẹ́ta náà ló bá dé, àbí báwo ni? Ṣé ó yọ owó ṣá? Ṣé ó yọ owó? Èló ló yọ ló bá dé lọ́dọ̀ tí yín? Ṣé ọwọ́ mẹ́jọ yẹn náà ṣe ni eléyìí of Ogun State? Ṣọwọ́ mẹ́jọ yẹn náà ni, àbó ti sún sọ́wọ́ 10, àbí kò tiẹ̀ yọ kankan? Àti rice àti owó kò yọ kankan. Ẹ máa rọ mi, kò lè rọrùn fún yín, yóò gbóná níkùn yín. Ẹ kó gbogbo ẹ̀ka ẹ̀kọ́ mi àbẹ́yìn náà kàn rèé. Ẹ̀yin ìjọba tẹ́ ẹ kó palliative tí ò ṣòwò títí yín tẹ́ ẹ kó pamọ́, tẹ́ lè kó Indomie pamọ́, kò sí nǹkan tí ò jọ yín lójú tó bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀ lówó tẹ́ nípò náà. Indomie ó lágbára nínú ayé yín. Ordinary Indomie yìí lè jẹ packet Indomie méjì tán. Ó máa ẹyọ kan máa rọ́jú jẹ́ ni, kò pẹ́ sún mi. Mi ìfẹ́ mọ́ bọ́ yẹn sè láyé. Èyí Indomie ẹ kó pamọ́, ẹ lọ jàre, ẹ wá sọra yín dọ́lọ́, ẹ sọra yín dàkúkọ gàgàrà. Àwọn ilé ìgò wọn tí ẹ wọn gbogbo nǹkan náà máa ń pàtẹ́wọ́ sí tiwọn.
Torí ibi tí mo lọ lẹ́ẹ̀kan, ibẹ̀ lọ sí ọlọ́pàá ìgbòlú sí pàtó ọlọ́pàá ìgbòlú kọ́kọ́ kú tó ti wá lọ sọ́rọ̀ ibẹ̀ lọ́pàá ìgbòlú kọ́kọ́ kú. Mo ní èmi lọ síbẹ̀ ni tí mo jẹ fúra pẹ̀lú àwọn bàbá pé Afẹ́nifẹ́re mo fúra mi tí mo bá ṣe táwọn bàbá yẹn ṣe ń ṣe láyé ìgbà yẹn, wọ́n fà mí lẹ́sẹ̀. Ẹ ṣé wọn rè bọ́ kí n ṣe yẹn náà, on my own ni mo fi ṣe. Àní bí ìwúrẹ̀ tí n bá ti sọ̀rọ̀, tí n bá lọ campaign, máa ń bọ́ bàtà lẹ́sẹ̀ mi pé nǹkan tí n bá sọ yìí tí mo bá ṣe fún àwọn bàbá tó wà nígbà kan fà mí lẹ́sẹ̀, àwọn òṣèlú yẹn wọ́n dá sí ìyá fún mi. Owó tó lẹ̀ yẹ ká fi ṣe iṣẹ́ yìí ẹ̀ fún wa láti 2021, báyìí la fẹ́ ṣiṣẹ́. So
Ẹ̀yin ọmọ ìran Yorùbá, ṣé ń gbọ́? Governor Dàpọ̀ Abíọ́dún, wọn ní láti 2021 kò fún àwọn local government chairman ní penny sísì ṣì ń gbá, kò fún wọn. Gbogbo owó tó yẹ kó fún wọn pátápátá náà jẹ. Àwọn ẹni ẹlẹ́ni, àwọn èèyàn tó wà lọ́dọ̀ àwọn dé expect pé kí wọ́n perform. Ìgbà tó bá lówó, ṣówó ara wọn ni kọ́ lọ́ máa fi ṣe ni. Adẹ̀ ọ̀dẹ̀ wá ń bí yín, wọ́n sọ̀rọ̀ síta, ẹ tún wá lọ sọ fún wọn pé kinní kan kinní kan, ẹ̀ halẹ̀ mọ́ wọn, ẹ fi DSS lé wọn kiri. Ó ga o.
Major kìíní o, kò ní ṣe bóyá anything anything. Mo ò bá dàpọ̀ jà, mo ò bá any one of them jà, ṣùgbọ́n òun rè tọ́ sẹ́ni. Àwọn tó bá wà ní Ifẹ̀ tù nínú yín kí n tó jáde ṣáà mò ń sọ fún ọ ní ward meeting ní òun rè tọ́rí Ifẹ̀ ward two, wọ́n bá mú rẹ ní àwọn òṣèré má gbà rẹ ní. Ṣùgbọ́n mo dẹ́kun náà Ọlọ́run kan òun ṣe ẹ ṣe wọ́n gbà nígbà mẹ́ta náà.
Ẹ ṣe jàre, ẹ̀yin èèyàn mi tìjẹ̀bú rèémù wa. Ẹ jọ, èdè Ìjẹ̀bú náà dẹ̀ fọ̀ bí ẹ lè bá mi drop nǹkan tó ń wí lábẹ́ comment section. Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ni. Tó lọ bí tó lọ yàwó kò má ya wàhálà nílẹ̀ àrùn wọn náà lọ kó ṣe ṣàmà. Èyí yé wọn náà ni yóò yé wọn pé gbogbo àwọn wèrè tán lọ́wọ́ nínú kátìkàtì tó lọ yìí, àwọn iṣẹ́ bá wọn. Àṣe kí ni máa ń kọ́ sí remembrance day l'Abẹ́òkúta. Transformer tó wà lẹ̀ ó lé ní 100. Ìjọba ìṣẹ̀ṣẹ̀ ló bá a bá sọ̀rọ̀ ní transformer ní ọmọ àwọn náà lọ́rọ̀ nípa náà, ṣùgbọ́n àti ìwádìí kan. Ẹ̀sìn transformer nílé yìí kò kọ̀ sí kankan. Tí ó bá sí mọ́tò tó máa gbé, èmi tó bá jẹ́ ló máa yá, tó bá jẹ́ máa yí, máa ní mọ́tò wọn máa gbé lọ lọ má ti ṣe lọ. Ìgbà láti nígbà tí Abẹ́òkúta lọ sílé tí local lẹ́tà mẹ́ta la kọ láti local government pé kán lè rí transformer yẹn gbà. Wọ́n gbọ́ onígbé náà tó kọ lẹ́tà tó máa náà pé wọ́n bá wà láàbí ìlú mẹ́rin látò náà tó kọ lẹ́tà padà tó send sí wọn èké ìlú wọn release kìíní yẹn. So ní tèmi ni pé lágbára oṣì, lágbára àbúkọ́ òṣì ilẹ̀ ìran mìíràn gbọ́dọ̀ wọn fi sọ kátíkàtí káàkiri owó èmi á kówó jẹ, mo ò dẹ̀ ní ẹ̀jẹ̀ ara mi.
Òṣàjẹ̀mú ọ̀dà mọ́nì.
Ẹ máa kiri kan ní tèmi ní ìmọ̀ tí ń kẹ̀ láti rẹ̀.
Ẹ wo, ariwo pọ̀jù ọ̀rọ̀ tó ń sọ lọ lọ́rọ̀ kan ṣá. Èèyàn tí ẹ lọ dì mọ́ tẹ́tì mọ́ DSS, wọ́n ti fi sílẹ̀. Àwa fẹ́ fi kọ́ yín lọ́rùn. Wọ́n pè wá, wọ́n ní ká bá yín dá sí i, wọ́n ní ká sọ fún yín, Governor Dàpọ̀ Abíọ́dún of Ogun State, eléyìí of Ogun State, gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú, àwọn ọmọ Ogun State, everybody wọn, wọ́n ní ká sọ fún yín pọ́n ti fi brother ikọ̀ yín lọ́rùn. Nǹkan ò gbúdọ̀ ṣe é o tẹ́ ẹ̀ bá fẹ́ jẹ gbà, torí gbogbo àwọn ọmọ Ogun State, àfàwọn tó wà lọ́ndà yín tẹ́ ẹ̀ ń ra mọ́tò fún, tẹ́ ẹ̀ ṣe oríṣiríṣi, àwọn kọ̀ọ̀kan lẹ lọ́ọ̀fù tí wọ́n tẹ́ ẹ̀ fún ní nǹkan, Owó tó gbowó owó gojú owó gọgọgọ, wọ́n ní ká fi ṣe kan, wọn ò rí lógùn State. Ẹ abandon Ṣàngó, ẹ abandon Ọ̀tà, ẹ abandon everything security wise fún àwọn ọmọ Ògùn State. Ẹ ò kí ẹ kò sí improvement kankan, ẹ ò kò sí ibi tó ti rí traces yín, kò sówó, kò sí kankan, everywhere kàn lé kàkàkà ní Ògùn State ń bẹ̀. Kí ló dé? Ẹ̀dẹ̀ ń ṣe bí ọlọ́ba ń bẹ̀ wá sọra yín dọ́lọ́. Èyí tó tẹ̀ wá bí everybody inú jù nìyẹn. Ọ̀nà àwọn ọmọ Ògùn State, wọ́n lẹ̀ wá ṣe bí Ọlọ́run lórí wọn. Ṣẹ́yìn lọ Ọlọ́run ni? Ṣẹ́yìn lẹ̀ fún wọn léèmí ni? Torí pé ẹ jẹ́ gómìnà, ipò tẹ́ máa tó kúrò less than how many years nísìn? Ṣe bí second term lẹ ti ń lò lọ yìí? Ọ̀ ṣó pé 4 years mọ́ ni? Ó ti wà less than 4 years now. Lẹ́dẹ̀ ìwà kan ṣọrùn, ó máa tó tó ojú yín máa tó dá gbogbo tẹ́ǹtà ló máa tó tán sìn yìí. Ẹ ṣe normal, ẹ lọ fún àwọn local government chairman, ẹ lọ fún wọn ní owó títí wọn, revenue tiwọn, ẹ fún wọn ní ẹ̀tọ́ tiwọn. Ẹ má gbọ́wọ́ gbẹ́sẹ̀ lé gbogbo ẹ̀. Kò sí nǹkan tó kàn yẹ. Ẹ lè ṣiṣẹ́ gómìnà kẹ́ tó máa ṣiṣẹ́ local government náà. Ẹ lè máa ṣe state kẹ́ tó máa ṣiṣẹ́ local government. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí àwọn tó ṣiṣẹ́ local government, ẹ release owó títí wọn fún wọn. Alájẹpa nìyẹn. Ẹ think about the masses. Wọ́n ní kò sí nǹkan kan tẹ́ ẹ ṣe sí Ogun State, everywhere dry kakaraka. Ṣé nǹkan míì ti wà bẹ́ẹ̀ ni? Àwọn awi tí wọ́n tún wá bẹ̀ yín lórí nǹkan tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ ríra yín defend, tẹ́ ẹ kówó wọn jẹ. Tẹ́ bá nírọ́ ni wọn kò jẹ, ó yẹ ẹ sọ ìgbà tẹ́ ẹ ṣó wà ní teller tẹ́ fi transfer owó tó yẹ kẹ́ kó fún wọn ní local government. Ẹ print ẹ síta, ẹ bá wa gbé síta kárí. Ẹ fún wọn ní ṣìngbá, irọ́ lẹ̀ ń pa. Ẹ kówó wọn fún wọn. Ìwà olè nìyẹn, kò dáa, kò dáa. Wọ́n ní kẹ́ fi túlù ṣe ní ìgbà tẹ́ bá ní ìsìn rí yín bá wí. Ṣé mo rí yín bá wí? Ṣé ó tán yín? Àwọn ọmọ Ògùn State, wọ́n pọ̀ lórí social media tó ń ṣe rádaràda ń bẹ́ẹ̀ ò tán jẹ́ speaker. Gbogbo ilé bẹ́ẹ̀ wọn ò ní sọ. Nígbà tó jẹ́ wípé tá ẹ bá ti fún wọn ní nǹkan, ẹ bá ti fún wọn ní nǹkan kékeré, rádaràda lókùn tó máa máa sọ lórí social media. Bá a ṣe wá sọ eléyìí sí ìgbà yẹn, torí wọ́n fẹ́ tákù dára báyìí sí ìgbà yẹn náà máa wá bọ́ síta táṣẹ̀ wá dá sí. Ìgbà yẹn náà máa sọ wípé ẹ governor ẹ year of Ogun State, èèyàn tí ò bá tẹ like ẹ kinní kan, ó ṣe gbá, ó good, ó nice. Ìgbà yẹn la máa bẹ̀rẹ̀ jófò. Àwọn tẹ máa ń fún lówó nìyẹn tá máa protect yín, àbí ẹnu ẹlẹ́wà yẹn? Ẹ̀yin tèmi, tó o bá jọmọ Ògùn State, jọ̀ọ́, kí ni ìwọ náà tó wà Nàìjíríà bó wà l'abroad, kí ló feel lórí fídíò yìí? Bá mi drop ẹ̀ sábẹ́ comment section náà. Ṣé ìwà tí governor èyí of Ògùn State ṣó ń wù, ṣó dáa? Ṣé ń dáa? Ṣó ń dáa? Ṣó ń dáa? Kò dáa. Báwo la ṣe máa sọ? Ó kù díẹ̀ káàtó. Governor Abíọ́dún, ẹ ṣe jẹ́jẹ́, ẹ ṣe jẹ́jẹ́. Wé wé wí wé like bẹ́ẹ̀ ti ṣe wé like rẹ̀, wé like wẹ̀ kéésù wọn. Ẹ yẹ fọwọ́ lágbẹ́ wà lójú kẹ́ ẹ ṣàtúnṣe kẹ́kọ̀ọ́ àwọn local government ẹ wà kógun owó wọn yẹn, ẹ kó wọn ẹ fún wọn bẹ́ẹ̀. Tó ẹ̀yin tèmi l'Ógùn State, ó wù mí láti gbọ́ èdè yẹn. Mo love èdè yẹn, lè kọ́ mi. Ẹ má bínú tí mi ò bá sọ dáadáa. I love that dialect, is very very beautiful. Yes, ẹ ṣeun gan ni. Owó ìrà bí mi wí ẹlọ́run wí rè.